System yẹn, Ọlọ́run fi kẹ́ mi wípé tí bá gbàdúrà àti pé bá a ṣiṣẹ́ fún ènìyàn, bóyá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. So àwọn ènìyàn yẹn, wọ́n máa ń jẹ́ kó yé mi pé àdúrà wọn gbà, wọ́n dẹ̀ máa ń fún mi ní àwọn ẹ̀rí. A dúpẹ́ fọ́lọ́run tó dẹ̀mí wá sí, because òun ló, nítorí pé òun ló ń ṣọ́ wa, òun ló ń gẹ̀ wá gbogbo gbogbo lílọ bíbọ̀. So òun gangan la máa dúpẹ́ fún. Ẹ ṣé gan. Orúkọ mi ni Odùsànyà Ayọ̀ọ́lá. Mo jẹ́ assistant shepherd to the Church of CCC Orílẹ̀ 2 New Life Cathedral ní agbègbè Ṣùbẹ́rọ̀jẹ̀, Ìyànà Odò, Alágbàdo, Lagos. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkó. So a dẹ̀ bí mi sí Èkó. À ń pè bẹ̀rẹ̀ ní Orílẹ̀ Agége, ibi tá a gbé bí mi sí nìyẹn. So ibẹ̀ dẹ̀ mo dàgbà sí. So Ìkòròdú, Gbẹ̀rígbẹ̀, òun gangan ní ìlú bàbá tó bí mi lọ́mọ. So bí gbogbo ẹ̀ ṣe bó ṣe lọ nìyẹn. Then mo dẹ̀ ní àǹfààní láti ka ìwé ní Orílẹ̀ Agége bákan náà. So ìwé 10 mo kà ní Orílẹ̀ Agége. So mo dẹ̀ tún ní àǹfààní láti further more, mo lọ sí College of Education, then mo dẹ̀ tún lọ sí university. Mo jẹ́ olùkọ́ ní àwọn some schools. Then mo dẹ̀ tún jẹ́ olùyà, àwọn tó máa ń ya àwòrán, then àwọn tó máa ń tẹ ìwé, tó máa ń ṣe aṣọ, tó máa ń customize aṣọ, àwọn kan bẹ́ẹ̀. So àwọn iṣẹ́ tí mo ṣe nìyẹn. Májẹ̀mú Ọlọ́run ni, májẹ̀mú Ọlọ́run, nítorí pé èmi gan fún ara mi gan, mo ò lérò pé mo lè jẹ́ ẹni tó máa sọ̀rọ̀ Ọlọ́run níwájú àwọn ènìyàn. Ṣùgbọ́n ìgbà tí májẹ̀mú yẹn dé, mo rí àwọn àpẹẹrẹ. So kí ni àwọn àpẹẹrẹ tí mo rí? Wọ́n ní pé ní 2007, ibì kan tí mo ti ṣiṣẹ́, ọ̀gá iléeṣẹ́ yẹn ó máa ń pè mí ní pásítọ̀. Mo rò pé kí ló dé ẹni tó ń pè mí ní pásítọ̀ yìí, kí ló rí lára mi? But kó tó di ìgbà yẹn, bàbá mi òjíṣẹ́ Olúwa ni, tọ́lọ́run dẹ̀ fi iṣẹ́ Olúwa tó fi kẹ́ àwọn ènìyàn, wọ́n dẹ̀ mọ̀ káàkiri káàkiri gbogbo ìlú. So wọ́n ti máa ń pè mí, wọ́n máa sọ fún mi pé, ah, Ayọ̀, iṣẹ́ Olúwa ìwà máa fojú sí i. But èmi rò pé ṣé mo ṣe máa dúró de àwọn èèyàn kan tó máa fún mi ní tọ́rọ́kọ́bọ̀ kí tó jẹun àbí kí tó bọ́ ẹbí mi, but èmi ò fiyè sí. So nígbà tó wá di 2007 yẹn, ọ̀gá iléeṣẹ́ wọn sọ pé, ah, pásítọ̀, pásítọ̀, ah, tó bá ti máa pè é báyìí, kò ní pé ọkọ̀ yẹn pé orúkọ mi mọ́. Ìgbà tó dé level kan, kò ń pé orúkọ mi mọ́, pásítọ̀ ló máa ń pè mí. Èmi gan fáwọn bọ́ọ̀n kan, kí ló ń ṣẹlẹ̀? Kò mo tún gbójú kúrò bẹ́ẹ̀. Now ìgbà tó wá di 2018 tí mo tún rí àǹfààní láti ṣiṣẹ́ kan, so ẹni yẹn náà, ẹni yẹn side CMS ni ẹni yẹn wà, àjọ jẹ́ òṣìṣẹ́ papọ̀ ni. Ìyẹn náà pásítọ̀ ló máa ń pè mí. Kò mọ ẹbí mi, kò mọ ará mi, kò mọ anything nípa mi. A máa pè ní pásítọ̀, a máa pè ní pásítọ̀. So yàtọ̀ sí yẹn, àwọn ìran tó as in, mo tún máa ń rí àwọn ìran kan lójú àlá tó súnmọ́ irú nǹkan báyìí ṣe get. So ìgbà tó tún wá di 2022, èmi àti ẹnìkan àjọ wà, àjọ jókòó. Now ẹnìkan wá ń bọ̀, máa sọ pé ẹni tó ń bọ̀ yìí pé ah, báyìí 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 báyìí. So àwọn kan tí mo wá sọ yẹn, wọ́n wá sí musẹ́. So lẹ́yìn yẹn, ẹni wá sọ pé, ah, bọ̀bọ́ yìí, ọ̀gbẹ́ni, Iṣẹ́ Olúwa ló máa ṣe last. Ó wá jẹ́ kó yé mi, ó ní, ó sọ fún mi, ó ní kí n lọ ní pẹpẹ, kí n lọ ra pẹpẹ, kí n gbé sílé, kí n máa ṣàdúrà bẹ́ẹ̀, pé kò sí gbogbo àdúrà mi, Ọlọ́run máa fi èsì sí. So àwọn nǹkan tí mo rí nìyẹn tí mo fi pé yes, ìpè yẹn bọ́lá ìfẹ́ kó rí nìyẹn. So májẹ̀mú yẹn ó wà láàárín èmi àtọlọ́run. Gẹ́gẹ́ bí ènìyàn tọ́lọ́run pè àti ènìyàn tọ́lọ́run yàn, tó pé èèyàn tọ́lọ́run bá yàn, òun gangan ló máa ṣe lógo. Now, àwọn nǹkan tí mo nígbàgbọ́ nínú ẹ̀ ni pé tí èèyàn bá gbàdúrà, èsì àdúrà ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ yọ, ó gbọ́dọ̀ wọ̀n kí àwọn ènìyàn kan fojú rí. So gbogbo àwọn sísítẹ̀mù yẹn, Ọlọ́run fi kẹ́ mi wípé tí bá gbàdúrà àti pé bá a ṣiṣẹ́ fún ènìyàn, bóyá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. So àwọn ènìyàn yẹn, wọ́n máa ń jẹ́ kó yé mi pé àdúrà wọn gbà. Wọ́n dẹ̀ máa ń fún mi ní àwọn ẹ̀rí lọ́lọ́kan òjọ̀kan tèmi gan fi mọ̀ pé yes, Ọlọ́run ó wà pẹ̀lú mi. So àwọn ìpèníjà tí mo dẹ̀ tún ní ni pé ẹ mọ̀, wọ́n ní báyìí rẹ̀ ni fẹ̀yìntì bí ọ̀lẹ là ń rí. So àwọn ènìyàn tí mo mọ̀ lẹ́nu iṣẹ́ yìí, àwọn náà ló ń jẹ́ bí aláàánú fún mi. Bọ̀ nígbà míì, ẹ̀wọ̀n kékeré gbogbo ìgbà ni àwọn náà máa bójú ẹ̀yìn. Ẹ̀gẹ́ ìgbà míì máa sọ pé èèyàn kọ́ ṣáà wà pẹ́pẹ́ àwọn nǹkan téèyàn nídìí gan-an, agídí ni ẹ máa fi rí. Ẹ̀gẹ́ so agídí ẹ máa fi so àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣáà rí pé gbogbo ṣáà ó lọ, aṣáà ń tì, à ń tì, à ń tì. So ìgbà míì nǹkan á ṣe jọmjọm, ìgbà míì á tún rí bákan. So but pẹ̀lú ẹ̀ náà, Ọlọ́run náà ó sì máa jọ́ Ọlọ́run náà ni. Ló pé nígbà tó bá wọ̀, òun náà ló ń jọ́ Ọlọ́run. Nígbà tí ò dẹ̀ tún wọ̀, òun náà ló máa tún ṣe kí ni, òun náà láti máa jẹ́ Ọlọ́run síbẹ̀ sí. Nǹkan tó ń fà á ni wípé àwọn ènìyàn, àwọn òjíṣẹ́ Ọlọ́run ní Mùsùlùmí àti ní Kìrìsìtẹ́nì, èyí tó pọ̀ jù nínú wọn, ikùn wọn ló pè wọ́n, kò ṣe Ọlọ́run ló pè wọ́n. Tó ti ń bẹ́ẹ̀, ikùn wọn ló pè wọ́n, because tọ́lọ́run bá pèèyàn, nǹkan tó máa máa jẹ, Ọlọ́run máa ṣe kí ni, a máa ṣe fún láì tiẹ̀ lérò. Ìgbà mímọ́ àtọ́ pé gbogbo àkọ́dà, but èèyàn sì ègùn sọ́nà pé Ọlọ́run, ṣebí ìwọ náà ló pè mí, ìwọ náà ló pè mí. Tá bá wo the book of Second King 20, wòlíì Isaiah ó sọ ìran òdì sínú ọba Hezekiah. Tó yín bẹ́ẹ̀? Now, ọba Hezekiah yẹn ó sick, àìsàn ṣe tó yẹ pé ó ti fẹ́ dé ojú ikú. Ṣùgbọ́n nítorí pé ó ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́, Ọlọ́run gbogbo fún ara rẹ̀ ló yàn sórí ìtẹ́, kò ṣe ènìyàn. Bọ̀dí tó pé ó ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ lásìkò tó tọ́, ó wá sí ègún sọ́lọ́run. So ìgbà tó wá sí ègún sọ́lọ́run, Ọlọ́run gan wá wò pé ah, pẹ̀lú ọmọ yìí, pẹ̀lú bóyá ń ṣe fún mi, jẹ́ kí n dáríjì. Ọlọ́run dẹ̀ ṣe kí ni, ó dáríjì. Bàtọ́ Ọlọ́run dáríjì tán, ó tún wá fi 15 years, ó fi kún ọjọ́ tó yẹ kó lò nílé ayé. Èèyàn tó tún rò pé ah, point of death ló wà, ó wá fi 15 years, ó fi kún ọjọ́, iye years tó tún máa lò nílé ayé. But wòlíì Àìsáyà, ká wá wo inú ìwé yẹn dáadáa, ìran òdì lórí sí ó ti yé. But ọba Ezekiah, ó jẹ́ kó yé wípé Ọlọ́run gangan òun ló ṣe kí ni, òun ló fi òun sórí ìtẹ́, òun dẹ̀ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. But ní àkótán, Àwọn Mùsùlùmí, Kìrìsìtẹ́nì tó lọ ń ṣe ìwà ìbàjẹ́, Ọlọ́run kọ́ ló pè wọ́n. Àwọn fúnra ló ṣe kí ni ló pera wọn. Ikùn wọn gangan ló ṣe kí ni ló pè wọ́n, kò sọ Ọlọ́run. Nǹkan tó yà wá sọ́tọ̀ ni pé ìjọ yìí, ìjọ ẹ̀mí ni. I'm talking about CCC Orílẹ̀ 2 New Life Cathedral. Nǹkan tó yà wá sọ́tọ̀ ni wípé ìjọ tí Olúwa gbé kalẹ̀ pẹ̀lú ìlànà tó tọ́. Nínú ìjọ yìí, àwọn à ń lo dúdú nínú ìjọ tiwa, à ń ṣògùn, à ń ṣẹbọ, àwẹ̀ àti àdúrà la fi ń jagun. So pẹ̀lú ẹ̀, àwọn àdúrà tá à ń gbà, ó dẹ̀ ń ṣe. Ọlọ́run ọba adániwáyé, ògbénú Múdíáṣọlá, ògbénú Adélébọ̀ṣògo, àríran àlá, ọba ayérayé, ó ń fi àṣẹ sí àwọn àdúrà tá à ń ṣe kí ni tá à ń gbà. So àpẹẹrẹ àdúrà ó dẹ̀ ń wọ̀n, àmì àdúrà ó ń ṣe kí ni ó ń wọ̀n. Gbogbo ní lẹ́yìn àmì, àmì ló kù. So àwọn àmì yẹn ó dẹ̀ ń ṣe kí ni ó ń yọ. Psalm, àdúrà, àwẹ̀, òun la fi ń jagun. Nǹkan tó ya ìjọ yìí sọ́tọ̀ nìyẹn, because àwọn ìjọ lóríṣiríṣi ó jẹ́ Sẹ̀lẹ̀ náà, wọ́n pọ̀ lóríṣiríṣi pé wọ́n ṣe bí wọ́n ṣe gbé kalẹ̀. Bàbá Samuel Ìbílẹ̀ Ọ̀ṣọ́fà, gẹ́gẹ́ bá sọ síwájú, ènìyàn tọ́lọ́run pè ní tó dẹ̀ yàn, òun ló fà tó pé ògo ẹ̀ ó tàn káàkiri, àkàndá èèyàn sì ni. Because tẹ́ bá wò ó, ẹ máa rí pé oríṣiríṣi àwọn ènìyàn ló wà ní abẹ́ wọn rẹpẹtẹ, but àwọn ìjọ míì, àwọn ẹlòmíì, nítorí nǹkan tó fẹ́ jẹ, wọ́n yapa kúrò lábẹ́ wọn. Tó yẹ bẹ́ẹ̀, wọ́n yapa nítorí nǹkan tó fẹ́ jẹ. But bàbá Ọ̀ṣọ́fà fún ara ẹ̀, ènìyàn tọ́lọ́run pè, tọ́lọ́run yàn ni, tó lè ṣe lógo. Ẹ nípa wọ́n ń ṣe ògùn lórí yẹn, gẹ́gẹ́ bí mo sọ síwájú, àwọn tó ń ṣe ògùn yẹn, because àwọn yẹn wọ́n ń gbàdúrà, àdúrà àwọn gbà lọ́ ṣe mú ògùn mọ́ wípé bẹ́ẹ̀ ògùn tó ń mú mọ́ yẹn bẹ́ẹ̀ lè jẹ́ kí àdúrà àwọn kó máa ṣe kí ni kó máa gbà. So ìgbàgbọ́ tí wọ́n nìyẹn, òun lọ́fíìsì, òun ló fà tó fi ń fi ògùn pàṣẹ. But ìjọ mímọ́ ti Kristi látọ̀run wá, ó wà gẹ́gẹ́ bí a ṣe gbé kalẹ̀ ni. Ẹ mọ̀ pé tá bá wò answer yẹn, answer tó lágbára ni, I get, because bàbá Ọ̀ṣọ́fà ó ní ìfẹ́ lóhùn náà pé ẹ jẹ́ ká ló fẹ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, Kọ́ríńtì kìíní orí 13, ìfẹ́ lóhùn náà. Ó yé bẹ́ẹ̀. So ìfẹ́ náà ni ohun yẹn ló ń ṣe kí ni ló fi ń pè wá. Now àwọn kan wà tó pé ẹ mọ̀ pé oríṣiríṣi ènìyàn lọ́lọ́run dá, ó dẹ̀ tún fún ọ ní ìwà oríṣiríṣi. Àwọn kan wà tó pé ìfẹ́ yẹn wọ́n like pé kájọ ṣe pọ̀. Àwọn kan wà tó pé wọ́n tiẹ̀ wọ́n fẹ́ nǹkan tó ń jẹ́ ìfẹ́, wọ́n tiẹ̀ like ara yẹ àti ṣé tiẹ̀ ṣe tèmi ni. Òun ló fà tó pé àwọn kan wà wọ́n fẹ́ kí àjọṣepọ̀ àti kérúbù àti sẹ̀lẹ̀. Àwọn kan wà bẹ̀rẹ̀ pé wọ́n fẹ́ kájọ ṣe pọ̀, bọ̀ àwọn kan ò fẹ́ kájọ ṣe pọ̀ nítorí nǹkan tó fẹ́ jẹ àti nítorí ipò, èmi mo jẹ́ báyìí, èmi mo jẹ́ báyìí. So àwọn kan yẹn ló fà tó pé wọ́n ṣe fẹ́ jẹ́ kí àjọ ṣe pọ̀, lọ́fún wò pé ah, kíní kan ní ẹ o, kíní kan ní mí o. Náà tẹ́ bá wo ìyàwó Esther Ajayi tẹ́ sọ̀rọ̀ nípa wọ́n jẹ́ nìkan tó yẹ pé wọ́n máa ń kóyàn mọ́ra, gbogbo nǹkan tó dẹ̀ ní tó fi ń ṣe àánú àwọn ènìyàn. So mélòó mélòó àwọn nínú ìṣẹ̀lẹ̀ náà bákan náà, but àwọn tí wọ́n Tí wọ́n fìfẹ́ ṣe, àwọn yẹn náà pọ̀ nítorí nǹkan tó fẹ́ jẹ. Ní ọjọ́ Monday, ọjọ́ yẹn a máa ń ṣe Bible lesson ọjọ́ Monday. Ọjọ́ Tuesday jẹ́ ọjọ́ ìṣẹ́gun. So ènìyàn tí ẹlòmíràn tó pé ogun jà, ẹlòmíràn tó pé ogun jà tó pé wọ́n sọ fún ìmí, wọ́n sọ fún ìmí, ó rí lójú àlá. So ọjọ́ Tuesday yẹn ló máa wá sí àyíká ilé Olúwa ń bí. So by 9, wọ́n lè wá by 9, 10, 11, 12, wọ́n á wá. Àwọn òjíṣẹ́ Olúwa tí Ọlọ́run pè, tó mọṣẹ́ Olúwa yékéyéké, wọ́n wà láyìíká yìí. So àwọn èèyàn máa ṣe kí ni? Wọ́n máa ṣiṣẹ́ yẹn fún wọn, wọ́n ṣiṣẹ́ fún wọn lọ́tùn lósì. Ìyẹn ní ọjọ́ ìṣẹ́gun, ní ọjọ́ Tuesday. Then ní ọjọ́ Wednesday, wọ́n là ń pè ní ọjọ́ àánú. Ọjọ́ àánú yẹn, a máa ń bẹ̀rẹ̀ ẹ̀sìn ní aago 9 òwúrọ̀ pẹ̀lú omi nínú ike funfun. Ó lè jẹ́, wọ́n lè lo bottle water or 2.5 litre or 5 litre. Wọ́n á pọnmi sí, wọ́n á pọnmi sí, wọ́n á gẹ̀ẹ́tì èso oríṣi mẹ́ta. Ó yẹ bẹ́ẹ̀, èso oríṣi mẹ́ta láti wá fún ìtí ń ṣe ẹ̀sìn náà. Ṣé yẹn bẹ́ẹ̀, pẹ̀lú ìmọ́lẹ̀ ẹyọ kan láti dọ́gba fún ẹ̀sìn náà. So ọjọ́ ìlànà pé ọjọ́ àánú fún àwọn tó ń wá àánú, ojú rere látọ̀dọ̀ ènìyàn àti látọ̀dọ̀ Ọlọ́run. So ọjọ́ Thursday ni ọjọ́ tí a máa ń ṣe ẹ̀sìn wòlíì ní aago 12, àti lóyún òru ní o, aago 12 yẹn. So fún àwọn tó ń wá agbára ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn ní ọjọ́ Thursday. Ní ọjọ́ Friday, ẹ̀ẹ̀kan láàrin oṣù, a máa ń ṣe ìṣọ́ òru, a máa gbàdúrà ẹ̀ẹ̀kan láàrin oṣù ní third Friday of the month. So wọn la máa ń ṣe ìṣọ́ òru yẹn fún àwọn tó ń fẹ́ ìwòsàn, tó ń fẹ́ àánú, tó tí wọ́n fẹ́ ohun kan àbí méjì látọ̀dọ̀ Ọlọ́run. So then ní ọjọ́ Saturday bákan náà, a máa tún àyíká ilé Olúwa ṣe, àtúnṣe, àfọ glass, àfọlẹ̀, àṣe gbogbo ẹ̀. So tó bá di Sunday, ìyẹn ni ọjọ́ ẹ̀sìn ológo. So yín bẹ́ẹ̀. So ìyẹn a máa bẹ̀rẹ̀ ẹ̀sìn ní aago 10 òwúrọ̀. Ní àfikún, ní ọjọ́ Wednesday, a máa ṣe ẹ̀sìn àánú ní aago 9 òwúrọ̀. So kí làwọn kan tá fi ń dọ́gba fún àwọn iṣẹ́ yìí? Òun ni ọ̀pá ìmọ́lẹ̀ kan, èso oríṣi mẹ́ta àti omi nínú ike funfun. So omi yẹn lè jẹ́ bottle water àbí any small keg tó lè gba omi. So ẹ̀sìn yìí, ó jẹ́ nígbà mìíràn wọ́n tún máa pè ní ẹ̀sìn àwọn ojú Olúwa. Ó ti rí bẹ́ẹ̀. Ẹlòmíràn sọ pé ó ń fẹ́ iṣẹ́, ẹlòmíràn sọ pé ó ń fẹ́ ọmọ, ẹlòmíràn tó ń fẹ́ àánú ènìyàn, àánú Ọlọ́run. Ẹlòmíì wà tó yẹ pé ó ń wojú Olúwa fún ọmọ pàápàá, ó tún lè dọ́gba fún ìtí ń ṣe ẹ̀sìn yìí. Ẹlòmíràn sọ pé connection ló fẹ́, connection ló fẹ́, ó lè bá a dọ́gba. Ẹlòmíràn sọ pé oúnjẹ oúnjẹ lójú oorun. Ẹlòmíràn sọ pé àlákàlà ló ńlá. So irú àwọn èèyàn yìí, wọ́n lè wá, wọ́n lè bá wa dọ́gba ẹ̀sìn yìí láti jẹ́ kí gbogbo nǹkan tó ń fẹ́ níwájú Ọlọ́run àti ènìyàn kó wá sí ìmúṣẹ. Number one ni pé a máa ń kọ́ fẹ́ràn ara wa, a dẹ̀ tún fẹ́ràn ọmọlàkejì. Ìfẹ́ ẹ̀ ló ṣe pàtàkì, because tí ìfẹ́ bá wà láàrin wa, àwọn tó jẹ́ olórí wa tí wọ́n hùwà tó dáa, tí ìfẹ́ bá wà, wọ́n máa hùwà tó dáa. Wọ́n á rántí pé ebi ń pa àwọn kan náà.
Àwọn kan wà tó pé tó wà lókè, tó pé wọ́n tiẹ̀ mọ̀ bóyá ebi tiẹ̀ ń pa àwọn tó wà ń sálẹ̀ àbí ebi tiẹ̀ pa wọ́n, tí wọ́n ní pé kọjá ti live life tí tó fẹ́ràn ṣe get. So tí ìfẹ́ bá wà láàárín àwa tá jẹ́ ọmọ ìlú, láàárín ara wa síra wa, tí ìfẹ́ bá wà, orílẹ̀-èdè yìí á ṣe kí ni, ó máa dáa. So tórílẹ̀-èdè bá dẹ̀ dáa, gbogbo a máa gbé ìgbésí ayé ìrọ̀rùn láàárín ara wa. Àdúrà gangan gangan ló lè ṣe, because nǹkan tó dáa, wọ́n fẹ́ àdúrà. Nǹkan tí ò dáa náà, wọ́n ṣe kí ni, wọ́n fẹ́ àdúrà. So àdúrà gangan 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 la lè gbà láti fi ṣẹ́gun gbogbo àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ láàárín orílẹ̀-èdè yìí. Na, for example, ìgbà kan wà tí à ń ṣe ní ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, a ṣe program. Now, Ọlọ́run fi ìran kan wọ̀n mí. Mo rí àwọn kan pé wọ́n jẹ́ àgbàlagbà tí wọ́n dẹ̀ ń sùn, tí wọ́n ń tọ̀ lé. Yes. So ẹ mọ̀, Ọlọ́run kan gbé ìran yẹn wá ni. Mo rò pé, ah, kí ló ṣẹlẹ̀ yìí? Bọ̀ lójú ìran yẹn, ẹ̀mí Ọlọ́run tún tọ̀ mí wá pé àwọn tí wọ́n ń sùn, tí wọ́n ń tọ̀ lé yẹn, solution nǹkan tí wọ́n máa ṣe, Ọlọ́run tún ṣe kí ni, ó tún fi wọ̀n mí. So bàbá à ń ṣe service lọ ni Ọlọ́run fi ìran yẹn wọ̀n mí. So mo wá sọ fún pé tá a bá ṣe tán, pé èèyàn tí tọ́rọ̀ yìí bá bá wí, kó ṣe kí ni, ó wá bá mi. So bàtà wá ṣe, èmi tẹ́ ti gbàgbé pé mo ti ẹ̀ sọ̀rọ̀. Bàtà wá ṣe tán, àwọn pè gbà pé àwọn fẹ́ rí mi, àwọn fẹ́ rí mi. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ pé, ah, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ó bá wọn wí o, ó bá wọn wí o. So mo dẹ̀ lọ́wọ́ kò sí wàhálà. Solution yẹn mo sọ fún wọn. Ọlọ́run sọ pé ti sọ fún wọn pé nǹkan yẹn láàárín ọjọ́ 7 wọ́n gbọ́dọ̀ yàtọ̀, because nǹkan tó lọ ń gbé wá ni kò ń ṣe ènìyàn. So láàárín ọjọ́ 7 wọ́n gbọ́dọ̀ rí ìyàtọ̀. So ní ọjọ́ 2 sígbà táwa yìí náà, ẹnìkan náà tí wá bá mi, ìyẹn tí wá bá mi, ó sọ fún mi pé nǹkan tí mo sọ yẹn pé ó bóun náà wí o, pé kí ni solution yẹn? Mo dẹ̀ ṣe kí ni, mo dẹ̀ sọ solution yẹn. Iṣẹ́ ìtúsílẹ̀ méjì ni mo ní. Gẹ́gẹ́ bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ìjọ mímọ́ ti Kristi látọ̀run wá funfun ni. So àwẹ̀ àti àdúrà òun ló lè ṣe, òun dẹ̀ ló ń ṣe, tàbí ń rí èsì àwọn àdúrà yẹn. Now, fún ènìyàn tó bá ń jẹun lójú oorun, ènìyàn tó bá ń jẹun lójú oorun, ó máa ní àwẹ̀ ọjọ́ 3. Ó lé bẹ́ẹ̀, ó dẹ̀ máa ní keg 5 litre omi, keg omi 5 litre yẹn, ó máa ní àwẹ̀ ọjọ́ 3. So ó máa fi akọkúta mẹ́ta wọ́n fi sínú ẹ̀, pẹ̀lú cross wẹ́wẹ́ mẹ́ta wọ́n fi sínú ẹ̀. Now, ọmọ máa ka Psalm 35 lọ́wọ́ máa kà, Psalm 69 wọ́n máa kà, Psalm 24 wọ́n máa kà. So láàárín ọjọ́ 7 ìyàtọ̀ gbọ́dọ̀ wà, because most of àwọn ènìyàn nígbà míì, tá bá wo àwọn oníṣẹ́ òkùnkùn, ojú oorun ló ti máa ń gbà mú àwọn ènìyàn. Ojú oorun ẹlòmíì báyìí, ó máa jẹun báyìí, á tún máa pẹ́nu lánìí. So irú yẹn sì, ògo ẹ̀, àwọn nǹkan àṣeyọrí ẹ̀ ló ń ṣe kí ni, ló ń gbà lọ. Ó ti ń bẹ̀. So ní àwọn àsìkò yìí, àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe nìyẹn. So once tá a bá ṣe, because ó ń jẹ́ fáwọn ènìyàn tó dẹ̀ tó ń jẹ́rìí sí ní Nàìjíríà bí àti ní òkè òkun, wọ́n ń jẹ́rìí sí pé, ah, nǹkan tẹ́ sọ fún wa yẹn, ah, ó máa ṣiṣẹ́ o.
Nǹkan tẹ́ sọ fún àwọn ọmọ yìí. So wọ́n tún wọ́n ṣe testimony, wọ́n dẹ̀ tún inú wọn dùn, ayọ̀ wọn kún. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí èèyàn bá fi ara gba ọfà, ẹlòmíràn sọ pé lójú ayé wọ́n tafà fún, ó ti rí bẹ́ẹ̀ sí. Ẹlòmíì lójú oorun náà wọ́n ṣe kí ni, wọ́n tafà fún. So ẹni ẹ máa ní Miss Paris, ó ní perfume kan tó wọ́n pè ní Miss Paris. So Miss Paris yẹn, ó máa fi course mẹ́ta sínú ẹ̀, course wẹ́ẹ́ mẹ́ta sínú ẹ̀. Àwẹ̀ náà ló máa gbà ọjọ́ 3, àwẹ̀ ọjọ́ 3 ló máa gbà. So ó máa ka Psalm 83 sí, Psalm 83 ó máa kà sínú Miss Paris yẹn ó tó gbọ́n bẹ̀rẹ̀ sí ń lò ó ti ń bẹ̀rẹ̀ sí Psalm 124, so ti ń bẹ̀rẹ̀, then Psalm 74. Tó bá ti wá ka gbogbo Psalm yẹn sínú ẹ̀, tó bá dẹ́wọ̀ kẹta yẹn, wọ́n tún máa wá keg funfun, gbogbo Miss Paris yẹn wọ́n máa dà sínú ẹ̀. Wọ́n da Miss Paris yẹn tó ti fi ṣe àdúrà fún ọjọ́ 3 pẹ̀lú àwẹ̀ yẹn, wọ́n máa dà sínú ẹ̀. Wọ́n máa dà sínú ẹ̀, wọ́n á máa mú omi yẹn. So àwọn ọfà yẹn, I mean àwọn ọfà yẹn á máa jáde lára wọn. Ìmíì wọ́n á yà mọ́gbẹ̀, ìmíì wọ́n á ṣe kí ni, wọ́n á tọ̀ mọ́tọ̀. Gẹ́gẹ́ bí àmọ̀ràn tí mo ní fún àwọn ìjọ mímọ́, òun ni àsìkò ìtàmì òróró, wọ́n ní láti get ambulance, wọ́n get àwọn first aid, then àwọn nurses and doctor tó máa attend sáwọn ènìyàn, bí èèyàn tó ṣubú àbí èèyàn tó fẹ́ kú. Ṣé ó bẹ́ẹ̀? So wọ́n láti get it, because nígbà mo ní pé ìgbà tá lọ last, ìtọ́ṣe last ta lọ, kò sí provision fún àwọn nǹkan wọ̀nyí. So gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ti yàn kẹ̀dẹ̀rẹ̀, ó lè la ẹ̀mí lọ́ngbà míì. So kò dẹ̀ sí àwọn ìjọ mímọ́ ló máa ṣe kí ni, ló máa blame. In fact, wọ́n lè sún wọn sí court gan pé báwo lẹ ṣe máa kó àwọn ènìyàn jọ, báwo lẹ máa converge àwọn ènìyàn rẹpẹtẹ báyìí tí ò ní sí provision fún medical practitioners, ambulance and all that. So àwọn ìmọ̀ràn tí mo ní fún wọn nìyẹn, tó máa ṣe mí kó get àwọn ènìyàn yìí ready, stand by, kó dẹ̀ fi ètò sí àwọn ìtàmì òróró wọn. Wọ́n pé bá èèyàn bá di 1,000 ló lè ṣe fún conveniently, wọ́n lè run ẹ̀ for 2 months, wọ́n lè run ẹ̀ for 3 months. So tó wá pé èèyàn 1,000 wọ́n fẹ́ ṣe fún per day, tó máa ṣe conveniently, wọ́n á ṣe kí ni, wọ́n á mọ báyìí máa ṣe àwọn ètò yìí so that gbogbo ẹ̀ á lè lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Wọ́n máa nídìí pé wọ́n ní àwọn èèyàn lára, because oríṣiríṣi àwọn èèyàn wọ́n complain, complain lọ́tún, complain lọ́sì, so that kò ní lè sí, tí complain bá tẹ̀ máa wà, kò ní lè pọ̀. Nọ́mbà tí àwọn èèyàn lè pè mí sí òun ni 07054510142.